Ẹ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ẹ mo bá yín yọ̀. Ṣe rí nígbà míì báwọn èèyàn bá ṣe ń ṣe wọn ní wọn báwọn èèyàn ń wo àwọn nǹkan tó yẹn bá dẹ̀ ṣe, ó ń ṣe fúnra ẹ̀ ni nítorí ọjọ́ iwájú. Nítorí èèyàn bá fẹ́ ṣe, èèyàn kò ní ṣe fọ́lọ́run, kò sí ẹ̀kan tó ń ṣe fọ́lọ́run, Ọlọ́run ló ń sìn wá. Ṣe rí ẹ ní school, àwọn 10 kan ní I select. School authority wa decide pé nínú àwọn 10 tí wọ́n fẹ́ fún ìgbéga fún ìtẹ̀síwájú ẹ̀kọ́ ẹ̀ tí olóyìnbó ń pè ní scholarship, Oyin gbọ́dọ̀ wà nínú. Ó jẹ́ ọmọ tó dáa tó dẹ̀ fojú sí ẹ̀ náà fi ní pé kí wá fún ní lẹ́tà ìgbéga ti tẹ̀síwájú láti SS1 to SS3.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ṣé lóòótọ́ ni? Lóòótọ́ ni o. Ṣé tí wọ́n kọ sínú rẹ̀ ni? Ó ní.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ sábà dúpẹ́ lọ́wọ́ àwọn ilé. Ẹ ṣeun, ẹ wo ayọ̀ yóò kún, inú yóò dùn, ilé tí inú ò ní bàjẹ́, ọ̀nà yóò rojú, yóò mọ̀ dáa fún yín. Kí ni ká ti pé kí ni kí ni kí ni
Irọ́ àná.
Ọ̀nà mọ̀jà sí.
Ok, tó bá dọ̀bẹ̀ tán, wá gbàgbé pàdé ẹ o.
Ọmọ mi.
Màmá tún ṣọ, a máa rí láàárọ̀ ìkẹ́. Kí ló ṣẹlẹ̀?
Wàá rí mi, ọmọ mi kan ló sáré fún mi nọ́mbà méjì.
As usual.
Òun ni mo ní kí wọ́n á tètè sọdọ̀bẹ̀ bá mi sọ
As usual. Onda, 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 onda.
14, 15.
Màmá, tó bá dọ̀bẹ̀ tán.
Owó ni, owó ni.
14, 15. Okay.
₦100 ni kó bá mi tẹ̀ sí.
Àmà báyìí ti ń rí.
Bá mi fi lé, bá mi fi lé. Ah, èmi.
Ah, màmá. Ẹ gbà, ẹ gbà. Ó ti dọ̀bẹ̀.
Ọbẹ̀. Ìwọ náà gbádùn mi.
My dear, hey, I'm very sorry. I'm very sorry. I didn't mean to hurt you. Sorry, my dear.
I will be fine, ma.
Má bínú ọkọ mi, má bínú. Hey, dear. Orí pàtí rí ìtẹ́ ni.
Was she blind? Ṣé kò gbọ́ ọ̀nì? I mean, what was she thinking?
Jọ má my speech. Yes, but you don't know how to talk. Bí ṣe kó bá sọ̀rọ̀ kọ́ nìyẹn. Ah ah, òun ṣàkó ló fi rẹ̀ sí títì tó ń dárìn. Ah ah, I'm very sorry, dear. Ẹ aṣọ school kan náà lẹ́jọ́ wọ̀.
Kò sí school tèmi o.
Jẹ́ ká fún ẹ ní ride ibo.
Eh? Ride where? Which car? What car? Where to where? This one. Ride. This I trust you. Anyway, I trust you. You want to enter? Come and enter. You tell me if it is the right.
Ọ̀bọ̀ yẹn kì í fún ẹ ní ride. Má worry, let me give you a ride.
I'll be fine, ma.
I'm very sorry, dear. Má bínú ọkọ mi. Sister, àánú ẹ̀ ṣe mí o. Ó jẹ́ try kó bọ́n ṣe ń bá sọ̀rọ̀. You don't know how to talk to people. O kò máa sọ̀rọ̀ sí anybody anyhow. Of which ìwọ náà dẹ̀ mọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. O ò ní ìdẹ́ o.
Yeah, but Mom, I know her. She's my schoolmate. And she's a daughter of nobody. As a matter of fact, bóyá wà ẹ́, most of the time, ẹsẹ̀ ló máa fi rìn wá sí school. Ẹ̀gbọ́n kan ló máa ń gbọ́kadà. Kí ni mo fẹ́ máa bá sọ?
Shut up! When I'm talking, you keep quiet. À ń bọ́ ẹ lọ́wọ́ o tún bọ̀ ọ̀rọ̀ ká kí ló dé? Ó dẹ̀ máa ṣàánú mi. Ó ṣe pé mi ò bí méjì, ìwọ nìkan iná ni. Má kó bá mi o.
Ṣàánú mi o, ó mọ orí èèyàn tó jẹ́, ó ń fẹsẹ̀ rìn ni. Kò wo òun náà nà, ṣé torí pé wọ́n ti wà nínú mọ́tò? Does that mean anything? O ní láti wà very careful. Mi ò like ẹ rárá. Oh, better, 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 better.
Mo ṣe o, ìwọ ayò yìí tí mo sì ti fọkàn sí pé o máa jẹ ẹ́, gbogbo bùkátà ayé mi mo sì ti rò lé lórí wípé tí o bá lọ gbà báyìí, ah, wọ́n gbé, wọ́n kú, wọ́n tún dáràn pé gbogbo nǹkan tí n bá máa ṣe ní ilé báyìí wọ́n kàn máa wò mí ni. Ìwọ ayò yìí, ah, wá ṣe báyìí fún mi.
Ọmọ wáyé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, ayò yẹn ò ṣe dáadáa rárá lẹ́nu, ẹsẹ̀ kan ló mú wá.
Má ṣe o.
Ẹ má rò jìnnà, ẹ wá tún lè gbìyànjú lẹ́ẹ̀kan sí. Ẹ ti gbọ́.
Wọ́n ti ní tẹ̀sí bá dání gbálẹ̀, a máa ń tún wò ní.
Exactly.
Ọmọ mi ò ń bọ̀ wá play lucky lọ́sàn-án. Ó ṣe.
Play 1942 too sure fún 400. Àdéhùn yẹn sure fún bí kọ̀ọ̀kan fún ọ̀gá. Ẹ̀kú kọ́ wà ní play single 7 58 72 three direct.
Ẹ káàbọ̀. Bí mo ti ń rí yín yìí, inú mi sì dùn, ayọ̀ mi kún. Mo mọ̀ pé gbogbo owó lẹ̀ ti gbé dé. Ó yá, owó mi dà, ẹ mọ̀ bá mi.
Ìyá oyin kan, ayọ̀ òun ò wá, ẹsẹ̀ kan péré ló gbé wá. Ah, dákun má bínú, yín fún ọ lówó ẹ.
Èwo ló wá kàn? Ìbá àgbógún ẹsẹ̀, ẹ sábà ń gbowó tèmi, owó mi dà.
Ìyá oyin kan, yín fún ọ lówó ẹ. Dákun fún mi lápò kan péré, ₦200 fún mi, ní lọ fi ta lọ́kì sórí lọ́kì ń àwa gbẹ́sẹ̀ méjèèjì wá ní wàá fún ọ lówó ẹ. Má bínú aya mi.
Ẹ bá ẹgbẹ́ tí ₦200 pọ̀. Ẹ ṣe ₦500 ní kẹ́ gbà, ẹ mọ̀ gba ₦200, ₦500 ìyún ní kẹ́ gbà. Ẹ wà lọ, ẹ lọ ta lọ́kì. Èwo ló wá kàn mí? Ẹ wá bówù yẹn ta ríro tèèyàn, bówù yẹn ta bíngò, ìyẹn ò kàn mí. Ìbá àgbẹ̀sẹ̀ mi, ìbá àgbẹ̀ gbogbo ẹsẹ̀ wá ẹ̀dá. Ẹ bá mi ìyá kí ni ẹ?
Àpò kan,
Ìyá mọ̀ náà, ìyá mọ̀ náà pọ̀ wọ́n mọ̀ lọ́wọ́.
àpò kan.
Ìyá mọ̀ náà, ìyá ṣé ẹ wà gba àpòwó lọ́wọ́ mi? Ẹ dákun, ẹgbẹ́ owó mi ni ẹ bá gbé owó òṣèré o. Ẹ gbà powó lọ́wọ́ mi, ìyá ẹ gbà powó lọ́wọ́ mi. Ṣé ìṣe nǹkan, ṣé ìṣe pé nǹkan mi wà ní ọ̀rọ̀ yìí? Ìyá mọ̀ tí mo lè mọ́lẹ̀. Ìyá ti bóyá ẹ wá gbé, ẹ ti gbẹ́bọn, ẹ gbẹ́bọn, torí ẹ fẹ́ ta tẹ́tẹ́, ẹ ti gbẹ́bọn. Ó yẹ ẹ wá gbé, ẹ wá. Ṣé bá dìde bí bá bò yìí, ẹ̀rọ Ọlọ́run báyìí. Bí bá tún rí iwájú ọgbà mi, ẹ ṣe wá gbé, ẹ wá gbé, ẹ wá gbé gbogbo ẹ. Ẹ ṣe gbé gbogbo rẹ̀ kẹ́rẹ̀ ta. Ó lè yá lójú wọn ọ̀rọ̀ kan bí ti ń ranjú, bí ti ń ranjú mọ̀ lọ, mọ̀ lápò owó mọ̀ lọ́wọ́. Ọmọ ti bí ìyá ọkọ ẹ̀ wá gbà mí kí gbogbo pálapàla yìí. Ìyá yóò mọ̀ gbébọn o. Ìyá yóò mọ̀ gbébọn, yóò mọ̀ jalè. Wàhálà ti wá dé báyìí o. Wàhálà ti dé báyìí o. Mi ò mọ̀ sí mo èèyàn lè sunkún bá pò owó lẹ̀ mọ́. Ìyá ti di gbé wìrì, yóò mọ̀ gbowó. Yóò gbowó, yóò mọ̀ jalè o.
Ọ̀sán wọn ẹ̀ màlẹ́bí kọ́kọ́ ṣàǹtẹ̀. Ṣé bí nǹkan títí tí ní kì í ṣe ni mo ṣe? Ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni. Bá mi bí o, ó yà mí lẹ́nu. Wọ́n ń ṣàjọ ń ṣiṣẹ́ papọ̀. Ṣé fún ẹ máa deny mi sí? Owó lọ́bọ̀rọ̀ deny yẹn. Ọ̀rẹ́ mi, ṣé bí nǹkan tó ní kí n ṣe ni mo ṣe? Ó fọ́ ni. Ó fọ́ ni. Ṣé títí ló máa choose fún ẹ? Àbí títí wá ní títí? Àbí bá mi bí mo lọ fún ẹ. Bá mi bí dàtí. Ó ṣe dáadáa, ó bá ṣe dáadáa, wọ́n sọ pé ó ṣe dáadáa. Bá ń bí o. Kí ló ń fẹ́ yín lẹ́yìn? Kí ló ń pa yín lẹ́yìn? Birds of the same feather. Ṣé o mọ̀ pé nítorí títí wọn ni mọ́mí ṣe ń sọ̀rọ̀ sí mi láàárọ̀? Torí tiẹ̀ wọ́n ṣe ń bú wọn láwọn òbí. Ọlọ́run ló yọ ẹ́. Because ká ní pé wọ́n fọwọ́ kàn mí ni, ìwọ kọ́ ló máa jẹ́ sùn láàárọ̀. Tọ̀rọ̀ ni mo sọ fún ẹ. Because I don't get it. Mi ì mọ oore tí pààyàn ṣe fún wọn. Mi ì mọ bí tó ti rí yín he. Sórí ìwọ Inú mi máa ń rùn láti inú. Ó máa ń dàbí kí n kò wá àwọn kan kókò bá mi jù ẹ́ sínú àpò. Bóyá kókò lọ jù ẹ́ sí bóyá bíi lagoon àbí ocean kan kókò tiẹ̀ disappear, kókò tiẹ̀ má rí ẹ mọ́. Ó ń ṣe é níṣe pé bí kò lọ kú, bí kẹ́ má pàdé mọ́. Hey, I wasn't talking to you. Can you just shut your mouth? Ah, yes. Hey, ẹ̀gbin oníyọ̀rọ̀ mi gbọ́rọ̀ eléyìí láyé mi. Hey! Wo, ṣòro jẹ́ kí n sọ kíni kan fún ẹ. Henceforth, láti èní lọ, máa ṣọ́ ara ẹ̀ gidi lọ́dọ̀ mi o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tí bá gba báyìí, gba báyìí. Because two parallel lines wọn ká àdẹ̀lẹ̀ meet. Èmi àti ò sí level àti ní set. Wo mo dídí set trap sílẹ̀ fún ẹ báyìí ni. Wo, if you should step on my toes, I swear by everything tọ́lọ́run ṣe fún mi, màá make sure pé ilé ayé yìí ó wà miserable fún ẹ láti gbé. Because me o, I don't get it. Mi ìmọ̀ nǹkan náà. Wo bó ṣe rí. Ah! Ó tún kó irun rọ́bà. Oh! Ní gbogbo ní school, ẹgbẹ́ mi ló tó wà ní trouser. Ẹgbẹ́ mi lórí tó kún sórí. Mo béèrè lọ́wọ́ ẹ ni o. Dúró. I mean, ṣé gbogbo àwọn nuisance, àwọn dídìrín ọdẹ, ṣùgbọ́n ẹgbẹ́ ṣùgbọ́n tó ń kóra yín kiri. Hello. So, ṣo fẹ́ bá nà mí ni? Nígbà tó ń bọ̀, King Kong. Ṣo fẹ́ bá nà mí ni? Kí? Listen to ẹ̀yin mẹ́rin mi fúnra yín. Ẹ̀ tó èmi. Ẹ̀ tó mi handle. Ayé mo ní time fún yín gidi gan ni. Torí mo mọ̀ pé ibi tí máa jókòó sí náà ẹ̀ kí níṣẹ́ ẹ̀ lápọ̀. Èyí ìwé náà ẹ̀ mọ̀ ká ẹ̀ kọ́ ẹni nothing, you don't nothing ẹ̀ kọ́ kankan lórí yín. Àfi kẹ́kọ̀ọ́ tóbi mọ́là kọjá. Anyway, nǹkan tó wá sọ fún ẹni mo ti sọ fún ẹ. Do not step on my toes. Do not cross my path. Don't even think of, as in, crossing my lane. Tó bá dán wò, ah, I will show you this. Mo gbọ́ eré àwọn olóòórùn, àwọn nuisance. Mo tún rélé. Wọ́n kò sí dá data center pẹ̀lú school uniform. Abáwí tán, wọ́n láwọn ń ṣoge. Ah, wá ó wá mi. Ìyẹn ni kó má sọ fún mi. Ṣorí lè tó ń wò lẹ́sẹ̀ yẹn. Mo ṣàwọn èyí tí wọ́n ń tà lórí ìlú. Mo dídí sọ fún Popsi. Tell her. Mo dídí ọjà ilé ni. Mo sọ fún Popsi mi kí wọ́n bá mi get ẹ̀ wá sí Nàìjíríà. Ṣé o fẹ́ gbọ́? Àti Germany ló ti mélé wá fún mi. Germany. Ẹ̀yà, kí ni General Airport Germany? Ẹ wọ́n náà ni mò ń bí èèyàn tó máa sọ. Ó máa béèrè lọ́wọ́ mi ni because o mọ̀, it is called Frankfurt Airport. Whatever. Oh, go and Google it. So they were in private secondary school. Your parents are wasting money. Oh, they go on holiday. Oh, they go. Àti rí ẹ, àti rí ẹ. Gbogbo ẹ̀ náà ló ń kà ní dictionary olóṣì. Ó dàbọ̀. Àwa kí lè sọ fún mi náà?
Ah, ẹ rà sir.
Yeah, Jide. Ká tó move now, jẹ́ kí n sọ movement wa fún ẹ.
Okay, sir.
Tá bá ti kúrò nílé nísìn, straight to the governor's office.
Okay, sir.
Tá bá ti kúrò ńbẹ̀, a máa lọ sọ́dọ̀ Ṣọba lójú. Tí n bá ti kúrò ńbẹ̀, straight to the site.
Ó ti dà, sir.
Let's go.
Ẹ rà, madam. Ẹ pẹ̀lẹ́ ma. Yes, ma. Ọmọ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín lélẹ̀.
Your face look familiar, àbí?
Ah.
Yes, ma. Nígbà tí mo lọ sí school dájú so ọmọ mọ̀ wọ́n fi mọ́tò gbá mi lọ́wọ́.
You are right. Mo mọ̀ dáadáa. I'm very sorry. Má bínú for the last time.
Ah, I'm very sorry.
Mo ò mean láti ọ̀tẹ̀ o.
Ẹ ò kó ṣe pé bóyá ẹ mọ̀ mọ̀.
Imagine èmi ò tiẹ̀ mọ̀ pé ẹ mọ́ra.
Okay.
Ọwọ́ yín dẹ̀ ni ó kù sí nítorí pé ọmọ yín náà ni.
Dẹ̀ ti ṣàlàyé gbogbo iṣẹ́ tí mo bá wa ṣe nílé.
Yes, ma'am.
Fine. But inú ilé ìdílé ẹ̀ o.
Okay, ma. Yes, ma.
Kò fi fún anything at all. In as much as ẹ pé wà tí Rita ẹ ti dọ̀rẹ́ ara yín.
Thank you very much, madam.
Mo feel at home because I'm on my way out. Ẹ ṣe wọlé, mo fẹ́ jáde.
Ẹ ṣé, madam.
Babájídé, Ó ṣe jà.
Thank you very much. Ẹ ṣe jẹ́jẹ́ o. Thank you very much. Yes, ma. Wo, o ní láti farabalẹ̀ ń bí o. Má dojú tì mí, má bà mí lórúkọ jẹ́ o. Is that okay? Ọlọ́run ò ní bà dáadáa ẹ jẹ́. Right? Má bọ̀, jẹ́ kí n mú ẹ wọlé. Má fi àwọn Rita.
Oyin! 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 Mo kí ló tó máa ń ṣe báyìí? Mo lè ń pè ẹ́ láti ẹ̀kan and I'm very sure you heard me. Ó dẹ̀ dá mi lóhùn. Wo, anyway, wàhálà ti ẹ nìyẹn. Mo kó àwọn aṣọ kan, mo ṣẹ̀ kó wọn lọ sí laundry ẹ̀sìn. Mo dẹ̀ ní ìdíkò bá mi fọ̀. What do you mean àárọ̀ ọ̀la? Àárọ̀ ọ̀la báwo? Kí ló kàn mí pẹ̀lú pé ọ̀rẹ́ ẹ̀ ọ̀ bóyá kìíní kan ṣe àbí òkúri àbí ẹ̀ ṣí? O ò tí ì parí iṣẹ́ ẹ̀ sóbó ló ń lọ. Mò ń sọ fún ẹ pé mo kó aṣọ sílẹ̀ fún ẹ tó máa fọ̀ kó tó lọlé, òun bá mi sọ pé àárọ̀ ọ̀la. Kí làárọ̀ ọ̀la kí ló mean? Ṣé ò gbowó iṣẹ́ ni? Wo, school kọ́ la wà yìí o. School kọ́ la wà yìí. Kò dẹ̀ sí gbogbo àwọn idiot tó máa ń fún ẹ ní guts láti máa bá mi sọ̀rọ̀ ẹni àrí. This is my house and I pay you because owó tí daddy mi bá fún ẹ, èmi náà ni mò ń fún ẹ nìyẹn. Àbó mọ̀ pé ẹ̀jẹ̀ kan náà ló wà ní ara wa. So I pay you. So o ní láti parí iṣẹ́ kó tó lọ. Aṣọ mi wà ní laundry, o dẹ̀ gbọ́dọ̀ fọ̀. Mo ní mi ò fẹ́ lọ́la, don't you get? I want it now, like now. Pẹ̀lẹ́ ṣe mọ̀ pé mi ò ní mummy, mummy dúró díẹ̀ lé. Ó gbà bó dáhùn. Mo tún sọ blue instead of kó sáré gẹ́ síbẹ̀ kó lọ fọ̀, kó tó ṣe bẹ́ẹ̀ wọ́n má fọ̀.
Oyin kàn mí. Ilé ti ṣú.
Àwọn assignment English yẹn o ti ṣe.
Mo ti ṣe, àmọ́ mi ò mú wá school. Ṣé bóyá ìdí Friday mo ti sọ fún
Ó di fine now, but àmì ṣe lè bá mú wá lọ́la. Mo fẹ́ wo bó ṣe ṣe mi.
Mo fẹ́ wò nǹkan tí mo ṣe ìta, mo fẹ́ copy.
Okay, ó yẹ kó ti yẹ. Ṣé ọba mú wá lọ́la?
All right, mo ti gbọ́. I will bring it.
And you, kí ló ń ṣe pẹ̀lú boyfriend mi? Mo ní pé kí ni nǹkan tí ìwà àti Fẹ́mi àbí Fẹ́mi kọ́ ló jáde bí báyìí sí? Kí ló ń ṣe pẹ̀lú boyfriend mi?
Ó fún àṣà tí màá ti Fẹ́mi jọ sọ. Go ask him. A sọ fún ẹ̀kọ́ tí màá ti jọ sọ.
Are you for real? Oh, o ti wá gádà liver ń sìn. O ti ní guts láti máa dá mi lóhùn padà tí mo bá ti ń bá ẹ sọ̀rọ̀ ń sìn. Kémi lọ bèrè lọ́wọ́ Fẹ́mi. Aṣọ òun mi ò ní làákàyè. Èmi ò ní ìwé tí mo fẹ́ kà. Bí ẹni pẹ́ exam kan náà kọ́ la jọ fẹ́ ṣe. See, I'm just warning you. Mo kàn ń wọ̀n ẹ̀ because mi ò mọ̀ tí Fẹ́mi fẹ́ máa bá irú ẹ̀ gan. Mi ò mọ̀ tí máa bá irú ẹ̀ sọ. I don't understand. Dúró wá dúró, ṣé wọ́n bí ẹ mọ́ mi ni? Because I don't understand why is it at every point in time ló máa fẹ́ cross paths mi? Ṣé bí ẹlẹ́mi lórí ni? Àbí oh, ṣé my parents mi ló all adopt ẹ? Do I even know you from Adam? What is it? Mo bèrè ni o. Just shut up. Just shut up. Don't shut that thing. Bí a tó pa wà ní school premises, but o lè bá mi sọ̀rọ̀ ẹni àwọn. Máa fi wọ́n, máa fi wọ́n lè
Rita! Oh. By the way, everybody wà wá jókòó sí. Okay, fine. Jọ ta ló expect kó bẹ́ẹ̀ pàgọ́ gbogbo àwọn plates tó fi jẹun tó wà lórí dining?
Mom, ṣe bó yín wà lé láti ṣe náà.
Does that mean pé tàbá ní house maid nínú ilé, wọ́n fún ara ẹ̀ o ò fi òkú ti dàgbà tó láti máa ṣe nǹkan tó necessary gẹ́gẹ́ bí ọmọ nínú ilé? Ẹ̀ Rita, Rita, mo dẹ̀ ń kọ́ ẹ o. Rita, mo ń kọ́ ẹ o. Mo ń kọ́ ẹ o. Mi ní kọ́ ẹ ju báyìí lọ o. Ẹ́ Rita, o ti ń dàgbà, o ti ń darí líbò fún ara ẹ. Tó bá lọ sí ọkọ tí ń tẹ ẹ̀kọ́, ṣé mi máa tẹ̀lé wá síbẹ̀ wá bẹ́ẹ̀ pàkà bọ̀ ni? Ọ̀fun ìtò mọ̀ fún ara ẹ̀. Ẹ́ Rita, mo ń bẹ̀ sọ̀rọ̀ náà, mo ń sọ fún ẹ dojúmọ́. Ṣé mo fẹ́ sojú báyìí lọ ni? Gbogbo èèyàn ṣe ń gbọ́ pé mo pariwo, mò ń tọ́ ẹ gẹ́gẹ́ bí abiyamọ. Ṣé torí pé wọ́n nìkan ni lọ́wọ́ mi, ṣó fẹ́ pa mí ni? Ẹ́ Rita,
But mommy,
ẹ wọ́n mo tí mo bá wí.
but mom, àwọn tó ń ṣe wà nínú ilé now. Do I have to go through all that?
Okay, good. Kò sí problem. Mo ti ń bá ẹ sọ́ba gẹ́gẹ́ bí ìyá tọmọ. Tó bá wẹ̀ kó jìn, tó bá wẹ̀ kó má jìn. Àwọn èèyàn á sọ fún mi pé mo gbìyànjú gẹ́gẹ́ bí màmá. Ó ní ó wà lára ẹ̀, ó bá ẹ lọ. Ṣó ti gbọ́?
Ilé ìgbọ̀n pàápàá everybody complain Rita, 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 Rita. Àti pé kí ni and àwọn tó ń ṣiṣẹ́ wà nínú ilé de o. I don't.
Rita, Rita, òótọ́ ọ̀rọ̀ ni mo ń bá ẹ sọ. Yes, ó ti dàgbà tó láti jókòó kó jẹun tán kó dẹ̀ palẹ̀ mọ́ abọ́ ẹ̀ fúnra ara ẹ̀. You can see. Má máa fi ọlá jiyọ̀. It is wrong. Ló ṣe nǹkan tó pọ̀.
Kí ló kọ́ yìí?
Quiet, let me talk. Àgbàlagbà ni mí. Mo dẹ̀ nílùú ẹ lọ́mọ. You see? Ah, wo ọmọ tó bí ẹ bá bá wí tó bá wà òkè ọjọ́ ọ̀la ẹ̀ ló bàjẹ́ yẹn. You have to be very careful. Bàbá ẹ̀ lówó lọ́wọ́ kò ní ìwé kórí ẹ̀ máa pé. Yes, you need to be careful. Má fi ọlá jiyọ̀. That is not good. Now bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ nísìnyìísìnyìí, kò dìde sókè, kò wọnú ilé, kò lọ ṣe nǹkan tí mọ́mí ẹ ní kò ṣe. Come on, up you go.
Ṣeré, A ní kì í ṣe pé ẹja àgbàlagbà ni, màá sọ pé orí yín ò pé.
Ah, Rita, orí mi ò pé.
No, on a serious note, màá sọ pé bóyá ó rẹ̀ yín. Because mi ìmọ̀ nǹkan tó kàn yín nínú nǹkan tó wà nílẹ̀. Báwo ni wọ́n ṣe ń ṣe nǹkan nínú ilé tẹ́yìn tó yẹ pé position yín ìta ló wà, tẹ́yìn interfere sí? Ṣé iṣẹ́ yín dénú ilé ni? You're just a mere driver. What's your business? Nínú pé wọ́n ṣe wọ́n fọwọ́ àbí wọ́n jẹun, wọ́n ṣe kí ló kàn yín bẹ́ẹ̀? Ṣíṣe yín wọnú ilé? Gbogbo iṣẹ́ yín pátápátá kò kọjá ẹnu gate, kò kọjá bí. So kí ló kàn yín bẹ́ẹ̀?
Ah, Rita, orí mi ò pé.
I never said pé orí yín ò pé. Mo mí pé ká ní kì í ṣe pé ẹjẹ́ àgbàlagbà, màá sọ pé orí yín ò pé.
Ó ti dẹ̀ méjì tó sọ.
No, don't get me wrong. But àlàyé tèmi jẹ́ pé understand ni pé ọlá pé ẹ dàgbà, ẹ̀mọ́ ẹ ti ní grey hair ló jẹ́ kí n lè má lè sọ fún yín pé orí yín ò pé.
Olórí mi ò pé. Ó ti dẹ̀ mẹ́ta tó sọ. Rita, too bad.
Ẹ rántí ti yín.
Too bad.
Ọmọ kan kákọ̀ kákọ̀ kò mú òun náà máa sọ pé òun sọ̀rọ̀ lójú ara ẹ̀ òun nìyẹn. Wò sí mọ́ ẹ wò ẹ tẹ̀lé má bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ ẹni àbá ìlú yìí.
Samson, ọ̀rọ̀ màámi ti sú mi. Yes, kò sí nǹkan méjì tí wọ́n mọ̀ lẹ́yìn kí wọ́n fi owó mu ọtí àbí kí wọ́n ta bàbá jẹ.
Ìyẹn màmí náà.
Yes, àṣà kan tiẹ̀ tí wọ́n wà lọ́wọ́ wọn sìn. Àṣà yẹn ni pé tí ò bá ti sówó lọ́wọ́ wọn láti fi mu ọtí àbí kọ́ ta bàbá jẹ, wọ́n á wọlé, wọ́n á jí èmi lówó
Wọ́n tún ti bàdé bẹ́ẹ̀.
àbí kí wọ́n jí owó wife mi. Ṣòrí pé wà tí ó máa ń dójú tìyàn ni. I'm tired. I don't like it.
Ẹ̀gbọ́n mi, nǹkan tí èmi máa sọ fún yín ni wípé ẹ máa ní sùúrù fún wọn ni. Pé because tẹ́ ẹ bá bá wọn sọ, tí inú wọn yẹn ló máa ṣe. Èmi ò dẹ̀ ṣetán láti máa waste time lórí ìyá àtàwọn bàbá sọ̀rọ̀ tó yẹ pé tinú ẹ̀ yẹn tó fẹ́ ṣe yẹn gangan ló máa ṣe.
Ìwọ ti dé.
Màmí, ẹ rà má.
Sámúsì dínì, káàbọ̀. Ìgbà wo ni ìwọ dé tó yọjú sí mi lọ́dọ̀?
Ìgbà tí mo fi máa wọlé, mi ò bá èèyàn kankan nínú pálọ̀, so mo lérò pé ti lọ síbi tán ni ẹ ti ń ṣeré ọwọ́ yẹn ni.
O ṣeun, á dá fún ewu. Kó tó lọ, fún mi lówó kí n lọ fi ju méjì. Ọmọ kan ti fún mi láyò méjì, mo máa jẹ. Dákun.
Ó ti yé mi, owó àbí? Ó ti yé mi. Mo ń bọ̀. Nọ́mbà yẹn máa jẹ́ àbí? Ẹ ló ṣe mi.
Ṣé wọn àgbàlagbà mi ti kó lálẹ́ ìgbà tí ń ṣe àgbàlagbà.
Ẹ máa wọrí, máa fún yín tí bá ti ń lọ ṣe gbọ́. Máa fún yín.
Ọkọ mi yóò dà fún un. Jọ̀wọ́ má jẹ́ kó méjì. Yes, ma. Tó bá ti wà kó má fojú sí o. Gbogbo bó ṣe ń kó ẹ bákan ni.
Yes, ma.
Bó ṣe wù bí ẹni bó ṣe wù ó. Bó ṣe ń sọ bó ṣe wù bàbá ló ń bàbá ló ń bàbá nínú mi nínú mi dùn.
I'm very sorry. Mo ti kúnlé látàárọ̀, traffic yẹn heavy gan ni o.
Ṣé tó bá pẹ́ tètè kúrò ní
Ṣe máa rí traffic. Ẹ wá jẹ́ kókó ẹ dàbí ẹni pé nuisance láàrin àwọn ọ̀rẹ́ èèyàn káwọn parents ń wá wá fún un. Tó máa rántí owó oníyọ̀ máa kó jọ owó ṣọ́ọ̀ṣì. Àfi ṣe gbogbo ìta ṣe wọ́n dùn tó ti dákun ọkọ mi. Dákun ọkọ mi. Ẹ̀sìn ìkọ̀tẹ́ wá ṣe bíbá ìmọ̀ bìkọ́ tó ti parí ẹbí ẹ ṣáà rí pé gbogbo àwọn classmates mi náà ti lọ lé inú ìlú náà.
Ẹ̀bùn in that case, jẹ́ kí n lọ rí class teacher mi lè wá sí ìgbà ìwá. Jẹ́ kí n lọ rí class teacher ẹ. Kò possible, jọ̀ọ́ má bínú.
Máa ṣe jẹ́jẹ́ òun lọ́mọ. Jàmọ́ lọ ní jàmọ́ lọ ní mo ti sọ ní ìrírí.
Oyin! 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 How come? Báwo la ṣe ń ṣe jó?
Nígbà tí mo ń lọ nínú ilé mi ò mú fáyọ̀ yẹn ti gbóná jù ló fi wá jó.
Wo ojú mi báyìí ò mọ̀. Ṣé ọmọ yìí tí wọ́n ta aṣọ tó jó yìí? Ẹ́ o tún wá jó tán, o rò pé mi ò ní mú àbí? O lọ mú yẹn o lọ kó pamọ́ sí ẹ̀yìn washing machine. Àbí o rò pé mi ò ní rí? Ẹ́ ṣé wọ́n yìí tí wọ́n mìíràn fún mi? Ó kọ́ tí ó rí mi. Kí ni? Kí ni? What are you saying? Daddy, ẹ tí ẹ wo bí oyin ṣe jó mi láṣọ.
Oyin, fi aṣọ ọwọ́ ẹ̀ sílẹ̀ pẹ̀lú ìgbàlẹ̀ ọwọ́ ẹ̀. Mo ní kò fi sílẹ̀.
Come on, drop it, jọ. Can you imagine?
Oya, move closer to her. Move closer. Move closer to her. Move closer to her. Oya, lọ gbá etí ẹ̀ padà. Mo ní kò gbá létí padà.
Daddy, well, she was the one that bought my dress.
Shut up! Lọ gbá létí fún mi. Ẹ̀wọ̀n tí mo bá wí. Ṣé bó ṣe ń gbá etí ló bá ẹ? Tí mo bá bọ́ọ̀lẹ̀ wá bá ẹ, máa gbá etí ẹ̀, ó máa ju tó gbẹ lọ. Ó yẹ gbá etí ẹ̀ bó ṣe gbá ẹ kí n gbọ́ bóyá tó. Ó yá. Lọ́jọ́ sọ.
Ibo ìwọ ló jó mi láṣọ náà, Daddy.
I said shut up. Shut up. Idiot. Irú ọmọ wo yẹn náà? Irú ìyàwó lè yá yìí. Ṣé bá a ṣe bí orúkọ la bí ẹ wọn? Tó ń ṣe bí kò ó dájú ẹni ọ̀dà pọ̀ sí lọ. Kí ni problem ẹ? Kí ni ó ṣe ẹ́? Kí ló ń wù ẹ́ gàràgàrà? Kí ló gbójúlé? O ní láti wà very careful nínú ilé. Ṣé mo gbà ìwọ ni mo gbà fún kókó máa ṣọmọ lé kiri? Ṣọ́ ara ẹ nínú ilé yìí o. Ṣọ́ ara ẹ kó jẹ́ kọ́ lọ sọ ẹ. Mo níra mi.
You should know what I go my dress.
Ẹbí sọ, o sọ mi pé wọ́n tó dírẹ̀sẹ̀, o wá sọ fún mi ìrà mi fún ẹ. Àbí wọ́n ló gbogbo tó ní ìwọ ló rà. Are you? Sori henceforth, o ò gbọ́dọ̀ bá ṣe anything mọ́nú lé. Aṣọ ni o, anything. Kó máa dá ṣe nǹkan ẹ̀. O gbọ́. Nonsense. Bẹ́ẹ̀ ló ṣe sọ. Aago 6 ti fẹ́ lù máa lọ lé ẹ̀.
Ayé láṣẹ ká tó ṣọ̀run. Bẹ́ẹ̀ ni. Ìyá oníkọ́ mi láyé olúgbọ́n lábòrò méje a ò máa fìwé lórí. Ìyá ìta.
Ṣe girama.
Ìyá mọ̀mọ́ jẹ tẹ́tẹ́ ni, mọ̀mọ́ jẹ tẹ́tẹ́, wọ́n wá ń yayò owó, wọ́n sọdún owó, gbogbo ẹ̀rọ rí fàájì láti fàájì gbórílẹ̀ gbórí tébù.
Ayé làájá. Èló ni girama jẹ?
4,200 ni mọ̀mọ́ jẹ, ₦4,000, ₦4,200 ni mọ̀mọ́ jẹ.
Ẹ̀ẹ̀kan ni 4,000. Èmi ò jẹ́ lọ́wọ́.
Kọ́ sì fẹ́mi lówó tèmi, wọ́n ní rọ̀ o, àwọn ò lè sanwó tèmi o. Ẹ mọ wo ń ti yín, àtúwá ló kọ yín, ẹ tún padà wá. Ó ń tán lọ́dún eégún.
Jẹ́ lọ́wọ́. Màmá ó máa dànù.
Mọ̀mọ́ ṣayé mi, mọ̀mọ́ ṣayé,
Alákùn, mo ń ṣayé mi, mo ń ṣayé mi.
mọ̀mọ́ ṣayé aláyé, mọ̀mọ́ ṣayé mi.
Èmi mo lówó mi. Ẹsẹ̀ méjì ló fi tilẹ̀. Owó tí wọ́n ná títí títí ò lè tán. Iná dọjọ́ ogbó mi ni.
Ẹ̀yin 4,200 lẹ́ẹ̀nà lójú alẹ́. Ó tiẹ̀ dábẹ́, ó dábẹ́. Owó fẹ́ẹ̀ tán. Ẹ wàá padà wà àtúrà lórúkọ yín. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ìyá yóò mọ̀ dànù.
Àdéhùn mọ̀ ṣubú.
Mo wò ya yín, ìyá yóò dànù, yóò dànù, yóò dànù, yóò dànù o ẹ. Ìyá rẹ ó dànù o, ìyá bàbá rẹ ó dànù. Yóò dá ẹ̀yà mú ẹ mú o, wọ́n gé ọ ní, wọ́n gé ọ nípa ni ó ń sọmọ ṣọ́ọ̀tì wọnú kòtò lọ ni. Ẹ bá dà wá yìí, bẹ́ẹ̀ bá dà wá wájú nù, wọ́n jì í ní kùkù, wọ́n jì í ní kùkù ní kù ní. Bẹ́ẹ̀ bá wá bì, ẹ bàbá ń gbowó mi.
Èrò ibi tí wọ́n rò sáwà ò ní ṣe.
Lórí 4,000. Ẹ wàá padà wà àtúrà lórúkọ yín.
Kò lè tán. Owó tèmi máa ná dọjọ́ ogbó mi ni.
Iyún ₦4,200 iyún lẹ́nu dodo. Dákun ẹ ní kí ní tí ọmọ fi yàwòrán òun ẹ̀yìn kí lẹ mọ̀ pé kó yà yìí tó yà yá rẹ̀ kẹ́rẹ́ gbé sójú táyé káwọn ayé bá yín rí sẹ́ra ayé ayé sì ní jẹ yìí ẹ bẹ́ẹ̀ ráyé àgbàlagbà bọ́ọ̀lù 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 bọ́ọ̀lù. Ọ̀bùyá rẹ̀ so, ọ̀bùyá bàbá rẹ̀ so, yóò mọ̀ wò.
Grandma. Àti mo lọ sílùú òyìnbó. Tí wọ́n bá gbé mi báyìí. Òyìnbó káre.
Mọ̀ wò, mọ̀ wò. Wọ́n mọ̀ sọ fún yín. Yín jìyà yín fúnfun o.
Mọ̀mí Rita, wo sórí tí n bá sọ wípé gbogbo ohun tó ń rò kò yé mi, irọ́ ni mo pa. Mo mọ ohun tó ń rò, àmọ́ ìrònú kọ́ ni solution tó wà lẹ́yìn. Ìrònú kọ́ bí ó ṣe wípé ká gbàdúrà sọ́lọ́run kó tọ́ wa sọ́nà, ká rí ẹni tó máa donate ẹ̀jẹ̀ fún ọmọ yìí, tára ẹ máa fi yá, tó máa fi kúrò lọ́sítà. Ṣùgbọ́n bàtà bá jókòó sínú ilé tá à ń ronú, kò dá nǹkan kan. Wo tèmi náà bá sọ wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ó tójú sú mi, irọ́ ni mo pa ọ́.
Lọ́sítà ẹ débi tó ń dogun àwọn ẹ̀jẹ̀ wá gbá káàkiri. Ìjọ wo la fẹ́ ṣe yẹn ta? Èmi kẹ̀lẹ́ rí àti wọ́n tá a jọ bí kì í ṣe pa máa ń sick, a kì í ní any problem. Tó ibi tó ti rí lè yí ò yé mi. Ẹ mi ò mutí, mi ò mu sìgá, mi ò ṣẹ́ nìkan, mi ò ní vices kan. Lágbára náà, ara Rita máa yá. Àdúrà ni kò jẹ́ ká gbà wípé ká rẹ́ni tó máa donate ẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ tiẹ̀ àti tẹni ẹ̀ máa bára mu tí ara ẹ̀ fi máa yá. Ṣùgbọ́n my dear, àdúrà la need o, àdúrà la need. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà Rita máa kúrò lọ́sítà. Tó bá wá kúrò lọ́sítà, ká wá ṣe ìjókòó ronú pé kí la fẹ́ ṣe tí ò tún ní fi padà sọ́sítà yẹn. Ṣùgbọ́n my dear, take it easy. Wá sùn.
Sorry, ẹ pẹ̀lẹ́ sister. Ẹ pẹ̀lẹ́. Ṣé ti jẹun? Sorry. Ó láwọn oògùn tẹ máa lò. Màá lọ bá yín kó wọn sí. Ṣé ti gbọ́? Sorry.
Ṣé o nọ́ọ̀sì? Ọlọ́run bá mi fún ẹ lálàáfíà.
Ẹ pẹ̀lẹ́ ọ̀gá.
Nǹkan ò ní ṣe é, mi ò ní fojú sunkún ẹ̀. Àmọ́ òun náà máa fọkàn ìgbàdúrà sọ́lọ̀. Bó ṣe wà mẹ́yìn máa gbàdúrà. Mo mọ̀ Ọlọ́run tí mo sìn. I know there is nothing God cannot do. Mo mọ̀, mo jẹ́rìí. Bàbá mi fún ẹ lálàáfíà, àmọ́ òun ní fojú sunkún ẹ̀. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ díà. Àbí wàá mutí? Ṣé mo kò sì jẹ kókó látàárọ̀? Ó ti ṣe little kí bẹ́ẹ̀ prepare. Mo kọ́ ló máa lo àwọn oògùn kan nísìnyí tó bá kó dé fún ẹ, kó má lò pẹ̀lú empty stomach. Jọ máa ìjà kú tẹ̀ mú jẹ́. God, Ọlọ́run bá mi fún ẹ lálàáfíà. Mo pé mi ní fojú sunkún ẹ lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Jídé, jẹ́ ká máa lọ.
Chief, kí ló ṣẹlẹ̀? Ojú yìí kú ọ̀rẹ́ lọ́wọ́ púpọ̀. Ṣé kò sí?
Jídé, Yorùbá sọ pé aṣọ tó kángun ségun ló ń pè ní jẹ̀pẹ̀. Ó ti wà pẹ̀lú mi ti pẹ́, ó dẹ̀ ti dára mi. Sórí ìwọ̀n tó ṣẹlẹ̀ mi ò mọ̀. I don't know. I'm troubled. Honestly.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá?
Ó mọ ìgbà tí Rita ti wá gbé. Wọ́n wá sọ nísìnyí pé ó ní ìdí ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ tó nídìí yìí nísìnyí. I mean, èmi ní bàbá ẹ̀. Ìyá ẹ̀ wà ń bẹ̀. A ní kan test wa. Wọ́n wá test wa. Kò ní ṣe pẹ̀lú wọ́n sá ní health wa presently kò lè gbé pé ká donate fún. Níbo ni mo fẹ́ máa wọ́ ẹ̀jẹ̀ káàkiri, Jídé? Ẹ́ ìyẹn ló trouble báyìí. Honestly, let's go, let's go, let's go.
Chief, ẹ má bínú. Àti fún Rita lẹ́jẹ̀ kò ṣe problem. Tí dókítà bá test mi, tó bá ní pé mo wà òkè, mo lè fún lẹ́jẹ̀.
Tó bá test ẹ̀,
Chief, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ mọ ìyá ara. I can do that for you. Tó bá ti test mi tí mo wà òkè, mo lè fún lẹ́jẹ̀.
ó ready láti fún lè Rita lẹ́jẹ̀.
Chief, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ mọ ìyá ara yín.
Jídé, bọ́lẹ̀, let's go. Jẹ́ kó lọ test ẹ̀, jẹ́ kó lọ test ẹ̀. Má bọ̀, má bọ̀, má bọ̀. Bóyá bọ́ sílẹ̀, bọ́ sílẹ̀, let's go.
So, lọ́rọ̀ kan ṣá,
Test mi. Ẹ̀jẹ̀ ti tèmi ó bá tọmọ mi.
Nígbò wà ní?
Lẹ́sẹ̀kẹsẹ̀ mo donate ẹ̀jẹ̀ fún ni. Mo ti donate ẹ̀jẹ̀ fún.
Ọmọ mi wá kọ́kọ́ lára rẹ̀.
Dókítà ní pé kò ní pẹ́ gbádùn. Wọ́n ní kò ní pẹ́ gbádùn. Kí ló ṣe ẹ́? Why tójú ẹ̀ ṣe sáré check?
Bíi tí ẹ̀jẹ̀ tí títí bá tọmọ ọ̀gá yín mu. Ṣé èsì pé bóyá èyí náà ṣe ń mu?
Maria. Nǹkan ń ṣe ẹ́, ọkàn ẹ dọ̀tí. Ah ah. Ṣé mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ ọ̀gá mi kan tó gbọ́ ohun tí à ń sọ yìí? Ẹ má máa ronú bẹ́ẹ̀ yẹn. Wò ó, ifá owó jíjẹ kan kò fọ́ rédíò. Ok? Fowó jíjẹ lẹ̀, wá wá nǹkan tí máa jẹ. Kápẹ́ wọn gbọ́ nǹkan tó ń sọ. Samson, mo observe pé nígbà tó rọ̀gá mi ò ṣe bákan. I mean, mo dẹ̀ ṣe ṣe yẹn. Ó ṣòwò mọ́ nínú mi.
Ẹ̀gbọ́n mi, ẹni tí mo mọ̀ dáadáa lọ̀gá yẹn.
I said it. I said it. I said it. Bí mo ṣe rí ẹ tó ṣe yẹn, definitely láti jẹ́ pé o ti rí wọn rí. Ẹ igbó lẹ ti pàdé. That man is a very good man. Èèyàn dáadáa ni wọ́n. Níbo lẹ ti pàdé?
Ṣé kò ń ṣe ẹni tẹ́ ẹ donate ẹ̀jẹ̀ fún ọmọ ẹ̀ nìyẹn?
Oh yes. Àwọn ní dáàdì Rita. Ọmọ kan ṣoṣo tó dẹ̀ bí nìyẹn. Mi ò dẹ̀ lè afford kí ọmọ yẹn kú because ọ̀gá mi nice. Very very very. Kí ló ṣẹlẹ̀? Kí ló ti mọ̀ wọ́n?
Ẹ̀gbọ́n mi, ó ní ọ̀rọ̀ kan tó ti wà nínú mi látijọ́ tí mo lérò wípé at this junction ó yẹ kí n sọ tẹnu mi síta. Níbo ni hospital tí ọmọ yẹn wà?
Ọ̀rọ̀ lórí ọ̀gá mi àbọ̀mọ àbí kí ni?
Ṣé ẹ lè mú mi dé hospital tí Rita wà?
Kí nìyẹn ní ṣe?
Tí a bá dé hospital tí ó wà, ẹ máa mọ ìdí tí ó fi yẹ kí n rí.
Samson.
Ẹ̀gbọ́n mi.
After all these years, ah, lágbára o, lágbára.
Ẹgbẹ́ wọn, ìyàwó yìí ti bímọ. Àdúpẹ́. Ìyàwó mi kọ́. Jọ ṣé ìyàwó mi wà dáadáa? Ọmọ mi náà lè wà lálàáfíà.
Kò sí nǹkan tó ṣe ìyàwó yẹn.
Ah, Ọlọ́run bá wà ṣe, mo máa dúpẹ́ o, mo máa dúpẹ́ o. Ọkùnrin àbóbìnrin?
Obìnrin ìyàwó yín bí.
Obìnrin, Ọlọ́run ọba ṣeun, praise God, praise God.
Hallelujah. Kò sí wàhálà, ẹ̀gbọ́n mi, àlàáfíà ló wà.
Ọlọ́run, ah, ó máa ṣe, ó máa ṣe o, ó máa ṣe. Samson, báwo lẹ ṣe fẹ́ sọ̀rọ̀ owó báyìí? Pẹ̀lú bí tí mo wà yìí, báwo lẹ ṣe fẹ́ sọ̀rọ̀ owó?
Ẹ má worry, everything ti wà sorted out.
O ti di sort, o ti sort ẹ̀.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi.
Ah, o ṣe Samson, mo dúpẹ́ o, àbúrò tó fọkàn tẹ̀ ní ẹ, mo dúpẹ́, mo dúpẹ́. Gbogbo ìgbàkigbà tí wọ́n ti jáde bí màá sọ padà fún ẹ, màá sọ padà fún ẹ.
Kò sí wàhálà ẹ̀gbọ́n mi, kò sí wàhálà.
O ṣe, Ọlọ́run á dùn ẹnu bó ṣe dùn nínú yìí o. Thank you very much. O ṣe, mo dúpẹ́. God bless you. Bá mi kíyàwó mi àtọmọ mi. O ṣeun, o ṣeun gan. Ẹ ṣé, mo dúpẹ́.
Tó bá tó jẹ́ pé ìgbà tí bá tó òun ló fún ṣùgbọ́n nǹkan kan ní o, o gbọ́dọ̀ palẹ̀ gbogbo kìíní mẹ́lẹ́.
Ṣé kò sí?
Ó wà. Dàbí pé èmi ni mo settle hospital bill ìyàwó yẹn tó fẹ́ bímọ.
Yes, in fact, ìyàwó ẹ̀gbọ́n mi tí ẹ ṣètò hospital bill rẹ̀, òun ni mo ya ayọ̀ ẹ̀ fẹ́ gbọ́n mi lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣé rí níbi tí aláyọ̀ ti yọ? Níbẹ̀ ni oníbànújẹ́ ti ń káwọ́ bọ̀. That's what this of life, honestly. Mo gbọ́ lórí fóònù mi sí pé ẹ̀ ń yọ ayọ̀ ọmọ. Bóyá fẹ́ gbọ̀n yá fẹ́ mi.
Ẹ̀gbọ́n mi tí ìyàwó wà ní ẹ bá mi sọ.
Ìyàwó tèmi náà lóyún o. Ọmọ tí ìyàwó mi bí kò sí.
Oh my God!
But the irony of it ni pé a ti ń wá oyún yìí for years. You know, wọn kan tá a tún jàjà máa rí òbí tó já sí. Kò sí problem, congratulations. Ẹ wo, they need me to suck.
Sir, ẹni wípé ọmọ tẹ kókó máa expect òun ni òtún sí.
Àkọ́kọ́ ni with my age. Ọmọ àkọ́kọ́ ni. Ìyàwó mi gbọ́dọ̀ mọ̀. Yes, ó wà ní wọ́n ní fẹ́jọ́ sùn. Kò gbọ́dọ̀ mọ̀ bí ọmọ tó ń ṣe láìsí. Oh, yes, stillborn. Ẹ wo, stillborn ló ní.
Chief, ẹ má jẹ́ ń tàn yín, gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ kalẹ̀ yìí kò lè work. Ìdí tí mo yẹ sọ pé mi ò believe kó lè work rèé. Nurse tí ó gbẹ̀bí fún ìyàwó brọ́dà yín tí ò fi ara burúkú balẹ̀ tó wá announce fẹ́yìn wípé ẹyọ kan ni wọ́n bí, òun ló stupid. Yes, ó daft ní náà. Ó túmọ̀ sí wípé kò mọṣẹ́ ẹ̀ níṣẹ́. Obìnrin lébọ̀ lọ́wọ́, kò tí ì gba èkejì ọmọ, kò tí ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó ti sáré announce fẹ́yìn pé ẹyọ kan ló bí, náà ní pé twins ni. Yeah, number two, ẹ̀yin fúnra lára yín, ẹ má gbàgbé wípé tí a bá ní pé ká kọ nǹkan kan tẹ́lẹ̀ kí n ṣe yìí, ó lòdì sí profession mi. Yes, okay, tí n bá wá eventually tí mo bá ṣe, tí mo bá lọ lose iṣẹ́ mi, níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ at my age? Ẹ sọ fún mi.
Doctor, torí kí ọjọ́ ìní lè wáyé kí nǹkan tá à ń ṣe yìí kó lè ṣeé ṣe, òun lòun ṣe sáré bẹ́ẹ̀ sọ pé ọkàn lè wà ní.
Ẹ wo, dọ́kítọ̀, ẹ wo, Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Tẹ́yìn náà bá wo ṣàkóso ọ̀rọ̀ yìí, ẹ rí i pé ẹni tó gbẹ́ kòtò gbẹ̀jẹ̀, ẹni tó dẹ̀ kó sí ò dá lápá.
Ẹni tó kù sí ti fẹ́ dá lápá báyìí, chief. Ìdí àti ìtumọ̀ tó máa fi dá lápá rẹ̀. Náà nísìnyí tí èmi tí mo bá ní lẹ́yìn ṣe support pé ẹgbẹ́ kan fún àwọn láti fi tùyàwó wọn nínú, kí ẹ̀yin náà claim ẹyọ kan according to nǹkan tẹ́ sọ ẹ̀gbọ́n yín.
Yes, bí mo sọ
Number one, ó lòdì sí profession. Yeah. Number two, ṣé ẹ̀yin ò mọ̀ wípé nurse tó gbẹ̀bí fún ìyàwó yín, ó mọ̀ wípé ọmọ tíyàwó yín bílẹ̀, ọmọ yẹn ti ṣaláìsí, àbí? Now, òun náà ló padà eventually mọ̀ wípé méjì nìyàwó ẹ̀gbọ́n tí yín bílẹ̀. Nígbà táwa bá wá ṣe kíkan pààrọ̀ kan yẹn ń sìn, tí mo gbé ìkan lára ọmọ tí ẹ̀gbọ́n tí mo gbé fún àwọn, now ìgbà wo làṣírí ò ní tú? Ṣé nọ́ọ̀sì yẹn ò ní mọ̀? Iṣẹ́ yìí ò ṣe dá ṣe, ẹ kò sígbà táṣírí ò ní tú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run bá, just count me out, okay?
Ẹ dùn, ṣé ẹ̀yin ò sọ fún wọn pé 10 million ló wà involved? Sọ fún wọn.
10 million.
Ẹ sà, apart from the 10 million yẹn, wọ́n á tún fi 1 million cash yẹn fẹ́ yìí lọ́tọ̀.
Kílẹ̀ tẹ́ kílẹ̀ sọ?
10 million. 10 million ni wọ́n pè fún dókítà.
Ẹ dúró, ẹ dúró, mo ṣe ń gbọ́ yín clearly dáadáa sí i. ₦10 million lẹ́pẹ́. 10 million ní ká kàn gbé ọmọ kan fún kan padà. Jẹ́ bí 1000,000 àbí 10 million gbọ́ bẹ́ẹ̀ pẹ̀lú
10 million lásán.
Èmi á fi 1 million yẹn fẹ́ yìí ní cash níbí.
Irọ́ ni. Ẹ wò.
Ṣe ẹgbẹ́ mi ti ṣe gbogbo ọ̀kan sọ pé àwọn máa fi 1 million lórí adé tí sọ̀rọ̀ 10 million. Irú 1 million sọ̀rọ̀ pé àwọn máa fi sórí ẹ̀yẹ, ẹ jẹ́ ká fún nọ́ọ̀sì, èmi àti ìyá dẹ́kun yìí 10 million.
Ẹ wò, Six, àwọn á mú four, wọn títí á mú 1 million. Hold on, hold on, ìbílẹ̀ la máa but tójú bá yẹjú, ẹ má jẹ́ kó òun yẹ o.
Òun wá wo fóònù gbọ́dọ̀ yẹ ọ. Bí ẹ ṣe ní òun ò ní yẹ, dírẹ́fà mi máa gbé owó orí mi sí.
Kíákíá báyìí sísìn, kò sí wàhálà náà, kò sí wàhálà.
Samson, Samson ló ṣe nǹkan tó tó báyìí fún mi. I mean, mo tún dé láti ibi tí mo lọ, kó o pè mí, kò explain anything fún mi. Ah, this is too expensive.
Ẹ̀gbọ́n mi, I'm sorry. Iṣẹ́ èṣù àti iṣẹ́ ló fà. Kò ṣe pé mo mọ̀ ṣe.
Eléyìí expensive, Samson, ó expensive. You don't do that.
My dear, Ọkọlábí Rita báyìí.
My dear, jẹ́ ká gbàgbé pé ewé kan ò ní jábọ́ lára igi kọ́lọ́run máa mọ̀ nípa ẹ̀. Bó ṣe wọn Ọlọ́run ló ṣe ń ṣọlá. Jẹ́ ká gbà bẹ́ẹ̀. Àti wípé mo fi dùn ẹ́ nínú ní àsìkò yẹn ni. Nítorí pé gbogbo àsìkò yìí ni èmi pẹ̀lú ẹ̀ ń ronú lójoojúmọ́ láti wá ọmọ.